Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì olùfẹ́ ta lọ́n káàkiri àgbáláyé pátá. Bó tẹ́ fi ń wo ní fọ́, ìtẹ́ fi ń wo ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ah, àwọn àbá máa ń pòwe, wọ́n ní bí wọ́n bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí ló tó farahàn. Lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ àtàkẹ́kọ̀ọ́ táwọn ajínigbé tí wọ́n jí gbé ní Oríire Local Government nípínlẹ̀ Ọ̀yọ́ ń bì, tí ìjọba wa tán fìròyìn léde níbi ọjọ́ 6 sẹ́yìn pípé àwọn lọ rescue wọn, tí wọ́n sì fi oríṣiríṣi fọ́nrán jáde pé àwọn lọ rescue wọn, táwa náà sì ṣe fọ́nrán lórí ẹ̀. Ah, kábíyèsí Olódùmarè, kádùpẹ́ lọ́wọ́ Olódùmarè. A ṣe fọ́nrán lórí ẹ̀ wípé ah, ṣé release eléyìí ni àbí rescue? Tó yẹ pé rescue ni lójú ìjà, ó yẹ káwọn kan báyìí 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 ó ṣẹlẹ̀. Ó yẹ kí táyé pé wọ́n lọ jà ní, ó yẹ káwọn kan báyìí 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 ó ṣẹlẹ̀. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ wa ni wọ́n jáde, "Ta lọ́lọ́run, you are wrong on this one. Ta lọ́lọ́run, bó ṣe kẹ́ sọ́kọ́ ní irọ́ ni." Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín àtẹ̀yìn tẹ́ ẹ pè wá. Mo tẹ̀sí láwọn tó pè mí, ṣùgbọ́n mo wá padà tó dúpẹ́ nígbà tó tọ́ ń farahàn. Wọ́n tún padà pè mí pé, "Ta lọ́lọ́run?" Ah, wọ́n láwọn fún mi kùdùsì, èmi gẹ́gbà sọ̀díkì lọ́wọ́ yín. Kí n tó tẹ̀ wájú, òyìtọ́ ti farahàn. Bàbá kan ló ìkan lára àwọn olùkọ́ tí wọ́n jí gbé, lára àwọn tí wọ́n jí gbé wọ́n, Mr. Sakios Ọlátúndé ló jáde. Ìròyìn yìí ó ti jáde tí gbogbo ó ti jáde sórí Punch, jáde sórí newspaper, orí rédíò. Kódà a tún play voice ọkùnrin Mr. Sakios Ọlátúndé yìí. Wọ́n láwọn ni wọ́n gbé, wọ́n gbé kẹ́yìn. Wọ́n láwọn náà wọ́n tuntun túlẹ̀ kẹ́yìn lára àwọn tí wọ́n túlẹ̀. Gbogbo bí iṣu ṣe pa, bọ́ọ̀sì bẹ́ẹ̀ ṣe kún, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ lẹ́nu Mr. Sakios Ọlátúndé. Ṣùgbọ́n kí n tó wọnú gbogbo ọ̀rọ̀ yìí, ká dúpẹ́, á dúpẹ́ náà ni pa àti ẹ̀rá àwọn èèyàn wa láyọ̀ àtàlàáfíà, àrípá àríwá láyọ̀ àtàlàáfíà, á tún dúpẹ́ náà ni. Àti igbádegóje èrò ọ̀wájà, èyí tá a dúpẹ́ lórí náà ni pé wọ́n tiẹ̀ wá wọ́n padà wáyé láyọ̀ àtàlàáfíà. Wọ́n lọ release ni, wọ́n rescue ni, ipa àti rí wọn àti dúpẹ́. Ṣùgbọ́n kan tó wá pa lóminú ni pé tó yẹ pé wọ́n lọ rescue ni, ẹ̀kọ́ ni ó jẹ́ fún àwọn míì tó wá tún ṣe ìgbésùmọ̀mí. Nígbà wọn bá rí bí wọ́n ṣe pa àwọn kan, táwọn bá ṣe pa àwọn bandit kan, táwọn bí wọ́n ṣe ṣe wọ́n, bíjọba ṣe ṣe wọ́n, ẹ̀rù ó bà àwọn yòókù náà. Mo táyé pé wọ́n lọ release ni, wọ́n tún encourage àti mọ jíyàn gbé ni. Ṣùgbọ́n inú tèmi dùn wípé wọ́n ti ẹ̀ mọ wá gbogbo ọ̀nà wọ́n fi gbà wọ́n lè jáde náà. Máa play video, máa play díẹ̀ ní audio Mr. Sakios Ọlátúndé yẹ. Ṣùgbọ́n kọ́rọ̀ mi ò lè bá kó lè bá yé yín dáadáa, kí n tún mọ̀rọ̀ padà sẹ́yìn níbi àti bẹ̀rẹ̀ tọ́pọ̀lọpọ̀ bú mi lórí fídíò yẹn gan pé á ta lọ́lọ́run, wọ́n lọ rescue àwọn ọmọ yẹn ni. Tẹ́ ẹ bá rí bọ́n ṣe ń gbé drone camera, tẹ́ ń wọnú omi, tẹ́ ń gorí òfurufú, bẹ́ẹ̀ wọ́n ń record bọ́n ṣe ń kó wọn. Ṣùgbọ́n mi tí n bá gbọ́rọ̀ tí mo ṣe findings tèmi, tí n bá rí pé kò sóòótọ́ ọ̀rọ̀ nú ọ̀rọ̀ yìí, ṣé màá mọ àwọn kan ti mọ̀ mí pé mi ò kí ń rí àti òlọ́mọ nú, mi ò lè tẹ̀lé àwọn èèyàn mọ́ spend ẹ̀ kọ́ káwọn lè bá wò ó, ká mọ́ spend ìròyìn tí èso òótọ́, ìròyìn òfégè, ìlè tàlẹ́ àwọn èèyàn gbé. Ó wá tẹ̀ mí lẹ́nu kí wọ́n wulẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Olófin dùn nígbà tá a ṣe fídíò lórí ọ̀rọ̀ yìí wípé à ṣé rescue lélẹ́yìí àbí release? Gbogbo àwọn èèyàn tagbá wa ní táwọn lọ́wọ́ wọ́n sàtìẹ̀ ti gbà wọ́n. Wọ́n sọ̀rọ̀ rescue or release, wọ́n sàtìẹ̀ ti gbà wọ́n, wọ́n lọ pa gbogbo sójà ni. Ó rí bẹ́ẹ̀ torí pé ihun tí ìjọba sọ fún àwọn aráàlú làwọn aráàlú gbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tá Nàìjíríà àfẹ́ fa àfi gba faramọ́, ṣùgbọ́n àwọn tó wà nílùú òkè, ọ̀rọ̀ wọn ò yé wọn. Ẹlòmíì ló kò bóyá ìjọba Tinubu lè yẹn fẹ́ mọ takò bẹ́ẹ̀ lómi ṣe ronú ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n báwo ṣe gbọ́rọ̀ jáde, ẹ rí i pé ẹni yìí òótọ́ ló fẹ́ sọ. Kí mọ̀ dá alágara, máa padà play voice Mr. Sakios Ọlátúndé tán wà lára àwọn tí wọ́n jí gbé. Àwọn ló jẹ́ kó gbogbo òótọ́ tó farasin kó farahàn. Nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, ẹ rántí pé àwọn bandit wọ́n gbé ìròyìn kan jáde. Ètò tó yẹ kí n padà síbi ọ̀rọ̀ yìí ni pé ibi ìròyìn táwọn bandit kọ́kọ́ gbé jáde, ibẹ̀ náà níjọba padà ti yanjú ọ̀rọ̀.
Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pé ẹ tẹ ta Ọlọ́run ẹ mọ̀ ṣe rescue wọn, káyọ̀ sì gbọ́ wọn rescue wọn, àwọn náà dúpẹ́ wọn rescue wọn. Ẹ wọn ìbá wọn ò bá fún wọn lówó, wọn ò bá release wọn, wọn sá rescue wọn náà, wọ́n sá ẹ wọ́n sá wọ́n sá ẹ̀mí wọn sá wà. Àdúpẹ́. Ibi ọ̀rọ̀ tó ń sọ yìí ló yóò yẹ kí n padà síbi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. Nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, àwọn bandits yìí wọ́n gbé ìròyìn kan jáde sórí newspaper. Wọ́n ní kí wọ́n release àwọn ọmọ àwọn. Nígbà tí wọ́n bá release wọn, wípé wọ́n wá fún kí ni wọ́n pè?
Condition.
Condition, release condition. Wọ́n mú jáde. Wọ́n lákọ̀ọ́kọ́ wípé tí Áfíríkà wò kó wọn lẹ̀ ₦1 billion sínú àkáǹtì àwọn, àkáǹtì wọn ní Kútọ́nù. Wọ́n lẹ́ẹ̀kejì, wọ́n lẹ̀ fáwọn lọ́wọ́ bọ́ọ̀sì. Wọ́n lẹ́ẹ̀kẹta, wọ́n láwọn èèyàn àwọn tó wà lọ́wọ́ yín, tó wà ní àwọn èèyàn àwọn kan wà lágbólóńgó, àwọn kan wà lágodi. Wọ́n ní ẹ fà àwọn èèyàn wọn lẹ̀. Wọ́n lẹ́lẹ́ẹ̀kẹrin, ẹ gbọ́dọ̀ implement sharia ní Ọ̀yọ́ State. Wọ́n tá lè ṣe mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n sọ wípé àwọn ò fi wọ́n lẹ̀. Kò pẹ́ kó jìnnà, tíṣà tí wọ́n mú nígbà tá a rí pàwọn àyẹ̀ tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn tó sọ̀rọ̀ nísìn, tó sọ̀rọ̀ sí ta lọ́ọ̀ nísìn pé ẹ asáàtì ẹ̀dúpẹ́ tán release wọn, àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n release wọn. Àwọn náà ni wọ́n sọ ń gbà náà pé láíláí, ìrọ̀ ìjọba ògbúdọ̀ gbàdúrù nǹkan báyẹn lẹ̀. Àà, kí ló dé? Ìjọba ó ṣe gbé 1 billion lẹ̀, wọ́n ṣe ìjọba ó ṣe fún wọn ní bọ́ọ̀sì, ìjọba ó ṣe máa tú àwọn ọ̀daràn tó wà ní ẹ̀wọ̀n lẹ̀ tó ipa fẹ́ gbà wọn yẹn wá. Irọ́ o, tí ìwà fẹ́ ṣiṣẹ́ níbi débi iṣẹ́, ó yẹ kí ìwà kún mọ́ wá bó ṣe mú wọn ni. Àwọn èèyàn náà ní pariwo ńgbà náà pé ìjọba gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni. Ṣé pé ṣé bandit náà àmọ́ control ìjọba lé wa lórí ni? Gbogbo àwọn èèyàn náà ló pariwo. Àwọn náà ṣe program lórí ẹ̀, àṣe program lórí ẹ̀. Ní ìsìn báyìí, nígbà tó yá, àwọn wọ́n wá ní kí obìnrin tíṣà yẹn, principal tó jẹ́ lórí wọn, wọ́n ní kó ṣe fídíò láwọn bandit. Wọ́n ní kí woman yẹn kó sọ pé àwọn o ní táwọn béèrè kọ́nú o, wọ́n láwọn béèrè sẹ̀ríà o, àwọn béèrè bọ́ọ̀sì o, àwọn òní tó àwọn pé àwọn ò béèrè 1 billion, nípa táwọn béèrè ni pé àwọn èèyàn tó wà lágbólóńgó àtagodi ní kí wọ́n túlẹ̀. Ẹ̀yìn ń lọ báwọn. Nígbà tí yìí ń lọ, tá a ru yíwó yíwá, táwọn èèyàn sọ pé tí àwọn olùfẹ́ wa sọ pé irọ́ o, ìjọba ó ṣe àmọ́ bá bandit negotiate, ó mọ̀ bá bandit negotiate, irọ́ ni, mo gbọ́dọ̀ bá bandit negotiate. Àṣẹ negotiation náà ni ó parí ọ̀rọ̀. Pẹ̀lú tí Mr. Sakios Ọlátúndé sọ yìí, ó ti ń fi hàn pé ó dàbí pé ní táwọn èèyàn takò tán yarí sí tán ní ìgbìyànjú gbọ́dọ̀ sí, ó dàbí pé òní ìgbìyànjú padà sí o. Ní táwọn èèyàn takò tán yarí tán ní ẹ irọ́, irọ́, irọ́ o. Bóyá gan làwọn èèyàn tó wà lágbólóńgbò àtàgòdì bí a ní ìjọba ò ti release wọn báyìí báyìí. Torí Mr. Sakios Ọlátúndé jẹ́ ká mọ̀ wípé àwọn rìnrìn bíi wákàtí kan ó lé lẹ́yìn ìgbà táwọn bandit release àwọn tán, àwọn lè bí wákàtí kan ó lé kó tó di wípé àwọn rí mọ́tò kan tó jẹ́ mọ́tò bí àwọn ọmọ ẹ̀ṣọ́ ológun, torí mọ́tò yẹn gùn ní nọ́mbà, wọ́n á tó ká wọn sínú mọ́tò. Àwọn rìnrìn nínú bí wákàtí kan ó lé nínú igbó. Kódà Mr. Sakios Ọlátúndé sọ débi pé handcuff tó wà lọ́wọ́ àwọn, wọ́n yọ yọ yọ, wọn ò rí yọ, okùn kan náà padà fi bá wọn yọ. Ẹni yìí ni wọ́n gbé gbẹ̀yìn, òun ni wọ́n tún release gbẹ̀yìn. Tẹ́tẹ̀ sọ débi pé àbí kí wọ́n gọ́wọ́ rẹ̀ gán kó tó lè handcuff, tó ní òun fẹ́ kó gbá handcuff yẹn lọ síta, wọ́n sì sọ kọ́kọ́rọ́ handcuff nù. Ibẹ̀ nǹkan mò ń lọ, kọ́rọ̀ mi ò lè bá a dùn, ká lè bá a gbádùn ara wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ voice message Mr. Sakios Ọlátúndé náà, torí ọ̀pọ̀lọpọ̀ ò tí ì rí èyí tí àwa ṣe lọ̀pọ̀lọpọ̀ rí tẹ́yìn pé èyí táwa ṣiṣẹ́ lórí fọ́nà yìí, ọ̀pọ̀lọpọ̀ takò, ọ̀pọ̀lọpọ̀ takò. Nígbà tá a ṣe fọ́nà tá a fi léde pé à ǹjẹ́ ìjọba lọ gbà wọ́n lẹ̀ ni, ṣé lọ rescue ni àbí wọ́n release? Ọ̀pọ̀lọpọ̀ wọ́n takò fídíò yẹn gan pé irọ́, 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 ẹ mo lọ rescue ni, kódà wọ́n pa àwọn sójà. Ah, ìjọba, ìjọba, mo ń bọ̀ wá bí kúnkún lọ̀rọ̀. Ẹ já gbọ́dọ̀ Mr. Sakios Ọlátúndé, ẹ já gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ tí ì gbọ́ báyìí ń sọ yìí náà, àwọn kan ò tí ì gbàgbọ́ wípé wọ́n release wọn ni.
Ṣùgbọ́n inú mi dùn, Punch gbé. Ẹjá gbọ́dọ̀ Mr. Zacchaeus Ọlátúndé náà kára lè lọ fi gbogbo ìròyìn tó gbé àfihàn gbogbo yín, àfihàn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Tẹ́ ẹ bá mọ̀ pé àwọn ìbáwọn èrè àti òlọ́mọnú tá a ti mọ́rọ̀ wá, ẹ jẹ́ amúwá kí gbogbo wa kájọ fojú sùnùkùn wò ni. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ní tí wọ́n ti gbọ́ lẹ́nu media A, blogger B, blogger C, tí wọ́n bá sọ̀rọ̀ wọ́n àwòrán bẹ́ẹ̀ ni pé ṣé lè ti gbọ́ kì ọgbọ́n olúwa lórí ẹ̀, kí ló fẹ́ wí? Ṣe tí lágbájá ti sọ, tí tàbẹ̀dó ti sọ, tá a ti confirm, eléyìí tí wọ́n gbókì nígbà sọ pé irọ́ gbogbo wọn pa. Ojú tọ́pọ̀lọpọ̀ fi ń wò wá nù. Mo yìí fífá búra, òótọ́ làwà gbé dání láṣẹ lọ Olódùmarè dápò òótọ́ la gbé dání, òótọ́ náà ní ìmọ̀ sọ. Ẹ jáde, ẹ jáde, ẹ gbọ́ voice náà.
Captured in school, and as well, I was the last person that was to leave in that bush because the handcuff that was on the both teachers, the teacher is not ordinary teacher, it's even my VP. It's my VP. So I'm the school counselor. So when the handcuff was, there was particular day they wanted to lose the handcuff when we want to leave. So the handcuff, the key now break. So when the key break, that man's hand was loose, so the handcuff was with me till the day they released us. So there was no key to lose the handcuff from my hand. That was the way I was carrying the handcuff. So when they released us, everybody had gone. So they now said, I cannot carry this handcuff home. That they will look for a way to lose the handcuff. So one of them said maybe they should cut off my hand. So the other said, no, they should not cut off my hand though. That they should not worry, that they will look for a way to handcuff me. So he now went to look for just small tiny rope. It was the tiny rope he used to lose the handcuff. So that was how I was also released. So my people had gone far. I don't know how where the route they took. I was just hearing their sound. So I was just running towards the direction. Their commander called me again. He pointed gun at me. He said, "Come." When he pointed gun at me, he said, "Come." I was afraid that only me in this bush. Ah, is this how I'm going to die?
That's The ISWAP commander, the terrorist commander.
He told me to come back. The one inside the bush, their commander inside the bush. I can say maybe their chief commander. Let me put it that way. Their chief commander. He called me, but I should come. That where am I going? I said I don't know where my. I told you the route my people passed. Now told me to come. So when I got in, he told me that I should take this route. That this was the route they took. So I now run to the direction he told me to took. So he followed me. So as I was running, I was looking at the back so that he won't shoot me. So we trekked from that place, like let me say, like 40 to 1 hour to where they provided motorcycle and bike Okada that took us from that bush to the nearest village.
Okay, so
When it was for like, let me say, 1 hour 30 minutes to that village, they now stopped. They said they can't go further again. So that was where they stopped and they told us to move with our leg. So we moved for 1 hour, 1 hour 30 minutes with our leg, both the including principal, the VP, the staff, the student, and the pupils. So we checked for 1 hour 30 minutes before we get to where those things are going to rescue. Government said to come and rescue us well.
Ẹ ṣe. Ọ̀rọ̀ tí Mr. Zacchaeus Ọlátúndé sọ pọ̀ kí lára àwọn èyí tí tọrọrọ̀ ń pọ̀, ìfẹ́ kan ìfẹ́ dáhùn yẹn lágara. Lára àwọn èyí tí ò sí bí tí mo tún lè tí mo àtún fi kún ni pé ní wọ́n ní lẹ́yìn gbogbo ọjọ́ táwọn ti lò nínú igbó, nígbà táwọn wà nínú igbó tó káwọn sínú igbó, wọ́n ní wọ́n fáwọn ní ìrẹsì láàárọ̀, ìrẹsì lálẹ́, pé ìrẹsì wọn ò láta, omi iyọ̀ àti magí ni wọ́n fi ń pò ìrẹsì fáwọn, àwọn sáà ń jẹun. Wọ́n láwọn ò láǹfààní àti pààrọ̀ aṣọ. Wọ́n ní báwọn ṣe wà ń bẹ̀, táwọn wà ń bẹ̀, táwọn wà ń bẹ̀, táwọn wà ń bẹ̀. Kódà gan wọ́n sọ débi pé wọ́n ní àwọn ti lé lóṣù kan bẹ̀ kí wọ́n ti jẹ́ káwọn tiẹ̀ mọ́ gbàdúrà. Wọ́n ní ìjáwé gbàdúrà, tó bá sì fẹ́ gbàdúrà gan, ọmọ gbàǹbò nkẹlẹ́ ni. Wọ́n láwọn sójà yìí kò jọ pé wọ́n kara márùn wọn. Wọ́n láwọn bandits, àwọn ISWAP àbí kílókò àwọn tó gbé wọn?
ISWAP.
ISWAP. Wọ́n ní kò jọ pé wọ́n kara márùn, kò jọ kan wọ́n ní. Ṣùgbọ́n ìyàlẹ́nu kan tó ṣẹlẹ̀ ní pé níjọ́ tí wọ́n ó tú àwọn lẹ̀ gangan, wọ́n ní olórí wọn tí ò bá wọn rẹ́rìn rí, wọ́n lẹ́ẹ̀rín gbẹnu ẹ̀, wọ́n lọ́kàn rẹ́rìn dé, ó rẹ́rìn dé láwọn pé à tó fi mọ́ ọkùnrin rẹ́rìn láwọn lónìí báyìí, ṣé é pé ẹ̀kọ́ sojú wọn mu nǹkan sojú rẹ̀. Wọ́n ní kò pẹ́ tọkùnrin rẹ́rìn tán, tójú lórí wọn ló ní wọ́n tú wọn lẹ̀. Títí tí wọ́n tú wọn lẹ̀, wọ́n bá rìn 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 rìn. Àwọn kódà àwọn tíṣà àtàwọn ọmọ kéèké tiẹ̀ ti lọ́wájú, ọkùnrin eléyìí ni wọ́n fi lẹ̀ kẹ́yìn. Òun gangan fúnra rẹ̀ ó rìnrìn bíi 40 ìṣẹ́jú kó tó bá wọn yòókù.
Ó rìn bí 40 ìṣẹ́jú kó tó bá àwọn yòókù. Ìrìn tí wọ́n rìn kí wọ́n tó débi tí ọkọ̀ àwọn ìjọba tí ó mú bandit tó wà, ó lé ní wákàtí kan ààbọ̀ nínú igbó. Àwọn táwọn Yorùbá ni wọ́n lọ rescue nu. Ẹ tó lọ rescue tó wà ní 1 hour distance síbi táwọn tí wọ́n fẹ́ gbọ́mọ lọ́wọ́ wọn wà. Amẹnubá àwùjọ tí wọ́n lójú wọn gbélé kan tọ́lọ́pọ̀lọpọ̀ tí ń gbé ìròyìn òfegè kí àwọn Yorùbá náà jọ gbé wọn, àwọn Yorùbá ló gbé wọn, kódà Christian wà nínú àwọn tó gbé wọn. Àwùjọ àwọn Mùsùlùmí, àwọn ISWAP ni wọ́n gbé wọn. Àwọn anti-Christian, anti ẹbọ, àwọn tó pé àwọn tó wá, àwọn àwùjọ tí wọ́n ń tan Ìsìlámù kálẹ̀ pẹ̀lú tipátipá, àwọn ni wọ́n jí wọn gbé. Tí wọ́n dá àwọn ọmọ Yorùbá kan tó ń gbé kiri pé àwọn Yorùbá ló ń jiyàn gbé, kódà Christian ni pásítọ̀ tó wà nínú wọn, ẹ ti sì mú o, ìròyìn òfegè lẹ́mú. Èyí ni ó sẹ́rí sí tí wọ́n kọ́kọ́ béèrè wọn wípé òótọ́ ni tí wọ́n béèrè pé àwọn fẹ́ sẹ̀ríà, kí wọ́n tú àwọn èèyàn àwọn lẹ̀, àwọn agbólóńgó ọmọ bus àti 1 billion. Torí gbà tí principal padà wá sọ pé irọ́ ni, tán tí principal tó ṣe fídíò tí principal sọ pé irọ́ ni, ìpè tán béèrè fún ni pé kí wọ́n tú àwọn èèyàn àwọn ilẹ̀ ni. Ṣe pé gbogbo àwọn èèyàn náà sọ pé irọ́ ni, pé wọ́n jẹ principal pa sọ̀rọ̀ ni. Èyí jẹ́ ká mọ̀ tóòtọ́ pé mẹ́rin tí wọ́n kọ́ béèrè fún òótọ́ ni, nǹkan mẹ́rin tó béèrè fún wípé àwọn fẹ́ sẹ̀ríà nípìnlẹ̀ Ọ̀yọ́. Àwọn ISWAP, àwọn àwùjọ afi ìdí Ìsìlámù múlẹ̀ lọ́wọ́ tipátipá, àwọn ni wọ́n jíyàn gbé. Bàbá yìí sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sá sọ̀rọ̀ ọ̀hún débi pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọn á padà rí wọn lẹ́yìn ìgbà wọn rìnrìn wákàtí kan ààbọ̀, wọn wá kó wọn nú ọkọ̀. Kí n tó wá lọ bẹ̀rù n tó ń sàwọn èèyàn káyèéfì ààín tó fi di pé ẹ à irọ́ o, ìjọba lọ rescue wọn ni o, ìjọba lọ rescue wọn ni o, kódà wọ́n pa sójà, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó ń lò òṣèlú tíjọba fi bọ̀ ọ́. Ìjọba ṣòṣèlú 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 ṣòṣèlú, wọ́n tún fẹ́ẹ́ fi irọ́ tiwọn bá òótọ́ tó lóye Sunday Igboho gbé dání, wọ́n fẹ́ẹ́ fi bàjẹ́. Ara àwọn ọ̀rọ̀ tíjọba fi bọ̀ nìyẹn. Ẹ jọ, fọ́nrán kan wà níbí lẹ́yìn ìgbà tí wọ́n lọ tí wọ́n dé, bí àwọn ìjọba wa bọ́n ṣe lọ sí House of Senate inú ìròyìn tí wọ́n bá bọ̀ House of Senate, ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín. Wọ́n bá jókòó House of Senate, wọ́n bá ní ẹ nígbà táwọn lọ rescue o, àwọn rí i pé lára àwọn olùkọ́ tí wọ́n lọ lúgbóhùn, bandit pa méjì. Wọ́n nígbà táwọn lọ rescue wípé àwọn bandit pa sójà mẹ́ta. Ìjọ House of Senate wọ́n láwọn gbé 50 50 million, wọ́n láwọn gbé lẹ̀, wọ́n láwọn wà pé sọ́nà márùn-ún. Wọ́n ní kí 10 million mọ́ lọ sọ́dọ̀ tíṣà àkọ́kọ́ tán pa, 10 million mọ́ lọ sọ́dọ̀ tíṣà kejì tán pa, àwọn ẹbí wọn. Wọ́n wá ní kí 10 million, 10 10 million lọ́nà mẹ́ta kó mọ́ lọ sọ́dọ̀ ẹbí àwọn sójà tí wọ́n pa lójú ogun. Àṣíróyìn òfegè ni. Bóyá yóò tí gbọ́rọ̀ yìí náà, ẹ jẹ́ sáré play kí gbogbo ayé ó gbọ́. Eléyìí ni wọ́n fi ń tú àwọn èèyàn lójú. Eléyìí náà fi tú àwọn èèyàn lójú láyé fẹ́ pé ah, ipe bóyá òótọ́ ni pé àwọn sójà lọ rescue ni. Tí wọ́n bá rí house tí wọ́n sọ̀rọ̀ pé àwọn sójà kan kú, sẹ́yìn pé àwọn èèyàn mọ̀ pé ah, wọ́n lọ rescue ní tòótọ́ wá, ìjọba Nàìjíríà ti pa àwọn ọmọ ọlọ́mọ. Àṣẹ tí ìjọba fi ń tú wa lójú rèé. Ẹ jẹ́ sáré wò ná.
We are sending a token of 50 million naira to them to be divided into the five deceased families. The family of the two teachers, the family of the three operatives who lost their lives, 10, 10 million each on behalf of the Senate. So if is this the view of the Senate? Those in support say aye. Those against say nay. The ayes have it.
Ohun tá a fẹ́ gbọ́dọ̀ láti gbọ́ ihun tí gbogbo àwọn aráàlú rí tí wọ́n fi ń sọ pé ah, ìjọba àmọ̀dúpẹ́ tẹ́lẹ̀ rescue wọn nítòótọ́ àti ẹ̀dúpẹ́ wípé àgbà wọn padà láàyè, ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni wípé láti mọ release, mọ fún wọn lówó, ó tún a tún kún wọn lọ́wọ́ ni, à ń kún wọn lọ́wọ́ láti mọ hùwà bàjẹ́ ni, láti mọ wá òpin sí nǹkan, láti wá mọ dọ́gbọ́n àmẹ́dẹ̀, à ń kún wọn láti mọ hùwà bàjẹ́ ni.
Ṣùgbọ́n tá a lè fi sọ̀rọ̀ púpọ̀ lọ sórí tibẹ̀ ni wípé torí tá a bá sọ̀rọ̀ púpọ̀ lọ lórí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ bọ̀rọ̀ pé àbínú wo òdùn bí wọ́n ṣe ráwọn ọmọ padà ni. Ṣé n tẹ́ wá sọ yìí ní ìsìn báyìí, ṣé pé wọ́n ṣe lọ gbà wọn mọ́lẹ̀, ṣé pé kò dáa? Àbí wọ́n ṣe lọ gbà wọ́n lé ò dáa, torí wọ́n ti ẹ̀ save life ni. Ṣùgbọ́n ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ o, torí pé mo ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, wọ́n sì tún jí àwọn kan gbé. Èyí tó wá dùn mí jù òun ni ti fọ́nrán tí mo rí tí olóyè Sunday Igboho àti bàbá wa Kọ́lá Olóòtú jọ sọ̀rọ̀. Ó tún wà lára àwọn táwọn èèyàn rí tó fi sọ pé à wọ́n lọ rescue ni, torí yín tó lè Sunday Igboho go sọ, àwọn èèyàn ti sọ, àwọn èèyàn ti sọ, wọ́n ti bọ́ sí mídíà, wọ́n lórí Sunday Igboho, wọ́n lè lódìdí àwọn sójà báyìí. Olóyè Sunday Igboho ló ń bí ṣe ń ju àdó sáwọn sójà lápò, ní ju àdó sí kan lápò, bẹ́ẹ̀ ní yin àwọn sójà pa pa, bẹ́ẹ̀ ní yin àwọn bandits, ló ń yin àwọn bandits, ní yin àwọn bandits. Olóyè Sunday Igboho àwọn fàdọ́ra wọn sọ. Wọ́n fẹ́ afẹ́ pọ́n irọ́ tíjọba pákéjì lẹ̀, afẹ́ fún wa, afẹ́ pọ́n lé. Àwa tún mú òótọ́ tó lè Sunday Igboho gbé dání, àwa fẹ́ máa fi irọ́ ìjọba rẹ̀ wọn lára. Mo sọ pọ́nrọ́ eléyìí náà tí ó jẹ́ kó ló Sunday Igboho káwọn náà sọ́ra fáwọn olóṣèlú yẹ díẹ̀, kó mọ́ fi irọ́ tí wọn bá òótọ́ táwọn gbé jẹ́, tó lódìdí òótọ́ lórí Sunday Igboho gbé jẹ́ gbé dání, tó lórí Sunday Igboho jẹ́ nìkan táyé pé olóyè Sunday Igboho lọ fẹ́ bribe ẹnìkan lọ gba ọmọ rí, àwọn lọ rescue ni pẹ̀lú ẹ̀mí wọn fún aráàlú. Ẹnìyẹn kò fún wọn lówó láti lọ rescue. Àwọn ikọ̀ ìrú ẹkùn àti olóyè Sunday Igboho, àwọn lọ rescue pẹ̀lú ẹ̀mí wọn ni. Ṣùgbọ́n àwọn kan wà pé ó dàbí ẹni pé bí wọ́n fẹ́ tó lóyè Sunday Igboho orúkọ sí ni, bí wọ́n fẹ́ bá wọn ló kọjá ni o, wọ́n sábẹ̀ kí olóyè Sunday Igboho kórúkọ wà ní àwọn tíìmù tí wọ́n lọ rescue àwọn ọmọ yẹn, pé bí wọ́n fẹ́ gbó olóyè Sunday Igboho ti lórí yìnyín tiẹ̀ títí ń dá sí sígárẹ́lì, ẹni mọ̀tò máa kó ti àwọn ìjọba olóṣèlú máa kó olóyè Sunday Igboho lọ́rùn. Ara àwọn tí ń kọ́nà búburú olóyè Sunday Igboho lọ́rùn, ara àwọn bàbá Kọ́lá Olóòtú. Ọ̀rọ̀ mọ́ ń dùn pé ẹni yìí gbóòótọ́ dání ni, èwo ni irọ́ tẹ́fẹ́ máa kó mọ lẹ́sẹ̀? Asáfẹ́ gbọ́, ẹsáfẹ́ tọwọ́ bẹ lẹ́nu lọ́fun kó sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ni báyìí sọ báyìí, ó làwọn tí mo wulẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀ tẹ́sí fẹnu jẹ́ wáyà kí òun ni wọ́n tún fi mọ́ ẹni lẹ́sẹ̀ mọ́lẹ̀ báyìí. Bó ti jẹ́ pé ipa ìlú ẹkùn olóyè Sunday Igboho ó tún tó jìnnìjìnnì fúnjọba gan fúnra wọn láì tètè lọ gbégbèsè tán gbé òkun lè bà fáwọn mọ́lẹ̀. Gbọ́dọ̀ wọn pé torí wọn pé táwọn bá tètè gbégbèsè wọn, Sunday Igboho yóò tún fífi di kókó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, jagunjagun ni tí ṣáájú ogun tí ìbẹ̀rù ogun. Ẹ jákun, ẹ jẹ́ ayé dókè lọ́hùn káyọ̀ gbọ́n tí Bàbá Kọ́lá Olóòtú fẹnu já wáyà, kẹjẹ ẹjẹ gbọ̀n tán wí.
Ọlọ́run bá tó láyé tọ́lọ́run á bá mi dúró tí gbogbo Yorùbá, ogun òní kó wa lọ́lẹ̀ Yorùbá láṣẹ.
Àmín o, àmín o.
Èyí kàn gbìyànjú nǹkan lágbára mi kẹ̀ka láti pé káàbọ̀ wà náà ni. So wọ́n bá ti pè mí nígbà míì, irú tí tọ́yà ṣẹ̀ṣẹ̀ rescue lókè òsì ìjẹta, rescue àwọn ẹ̀ àkóhun nìbàdàn ní ìjẹta mọ́júmọ́ àná.
Yàtọ̀ fún tàwọn principal àtàwọn ọmọ iléèwé torí ire ẹ tún ti.
Yàtọ̀ fún gbogbo yẹn, after àtọ́lọ́run tó Ọlọ́run gbé wa borí lórí gbogbo yẹn tán náà, tó pè mí kán jí àwọn kan gbé lókè o.
Lókè èrò.
So bí mo tún ṣe bẹ́ẹ̀ ni.
Àwọn mélòó?
Mo tún ṣe tẹná àwọn méjì ni wọ́n jí gbé.
Ẹ sì gbà wọ́n lẹ̀?
Bí mo lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Pẹ̀lú àwọn ọlọ́pàá àtàwọn sọ́jà tí ń bọ́ ọ ṣiṣẹ́.
Àtàwọn ọlọ́pàá RRT, bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn ọlọ́pàá RRT, àwọn ọlọ́pàá RRT ó tẹ̀lé àwọn tó bí 15.
Ṣé è ṣe pé ọwọ́ àjọ àgbáyé ti wà nínú ìrìn àjò rẹ̀ yìí, torí pẹ̀lú tó ń kó lẹ́yìn ọba àyàn lẹ́rù?
Ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá ẹ̀mí, bàbá fẹ́ràn Yorùbá tó pọ̀ gan.
Àjọ Nàìjíríà ni, kì í ṣàjọ àgbáyé.
Àjọ Nàìjíríà ni, àjọ bàbá Tinubu ni.
Àjọ bàbá Tinubu ni.
Bàbá pé IG lóru gbà mí, ọwọ́ kan bí wọ́n pọ̀ lágbo kọ̀ọ̀rọ̀ wọn gbé.
Ọ sọ bẹ́ẹ̀.
Full support àti director of SS ni o, àti civil officer, gbogbo wọn, gbogbo àwọn security officer ẹ̀ náà dúró tán pé àlàáfíà gbọ́dọ̀ wà ní Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá wa yìí, torí pé ilẹ̀ Yorùbá nìkan náà ló kù tí ó ní ìfọ̀kànbalẹ̀.
Mo gbọ́ nǹkan kan.
Ìgbà kẹ́kẹ́ káwọn pípé yẹn.
Mo gbọ́ nǹkan kan, wọ́n ní ntẹ́yìn fi ń ya nǹkan nù gbó, drone tẹ́ ń lò yẹn kìí ṣe drone tí a fi ń ya fíìmù, wọ́n ní tàwọn ológun ni.
Rárá o.
Wọ́n ní ti ń gbọ́ sátáláìtì ni drone yẹn ń lò, wọ́n ní ń ṣiṣẹ́ pẹ̀lú sátáláìtì ni.
Bẹ́ẹ̀ ni, àwọn náà gbé fún wa, gọ́ọ̀mẹ̀ntì náà ló fún wa pé
Kábíyèsí Olódùmarè.
Ká lè mọ̀mọ́ rìn, ká mọ̀mọ́ bọ́ síbi tí ó yẹ ká bọ́ sí.
Àwọn professional.
Wọ́n tó ń control drone yẹn, Amẹ́ríkà ló ti wà.
Ọ̀tán ṣúgà já.
Amẹ́ríkà ló ti wá.
Ẹnu rẹ ló fi sọ yìí, kọ́mọ̀ bá dàbí àpọ́pọ̀ pé bàbá Kọ́lá Olóòtú lè pẹ́ nǹkan jù.
Kẹgbẹ́ sà, kẹgbẹ́ bàbá.
Ó ní bàbá mi lálẹ́ ẹjọ́ tá à ń sọ̀rọ̀, ó ní bàbá mi, ẹ wo ẹnu lẹ̀ kẹ́ ẹ wo ẹnu ọkọ̀ lọ́wọ́ gbé fídíò, lọ́wọ́ ya gbogbo bàtálíọ̀nù sọ́jà tó ọlọ́pàá tí wọ́n kó tì ọ́, ọwọ́ ya gbogbo mọ́tò lọ́nù gbó bẹ̀rẹ̀ bẹ̀ mọ́ ní ha.
Bẹ́ẹ̀ni.
Ó sì ní.
Sọ fún mi ní láìpẹ́ láì jìnnà, mo ní àwọn ọmọ yẹn mo ní Ọlọ́run sì wọ́n ní rí láìpẹ́.
Ọ̀sọ́ bẹ́ẹ̀, ìjọ tó dá, ó ní ọjọ́ tó dá, ìyẹn ló fún mi ní confidence tí mo fi sọ̀rọ̀ lórí rédíò ńgbà mọ́ sọ́njọ́ Sunday pé kó tó di Sunday tí ń bọ̀, pẹ̀lú ògbó Ọlọ́run ń múròyìn ayọ̀ wá báyìí.
Àwọn ọmọ yẹn jẹ́ ní rírí.
Ọ̀sọ́ bẹ́ẹ̀ fún mi, ẹ ìfẹ́ dá déètì tó dá ni.
Yes sir.
Ó sì sọ wọn dánú bodè ibi tó ní à ń wà náà, wọ́n mú wọn mọ́ bá a bá ní ká fojú sùnùkùn.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Bá ṣé.
Ìjọba Nàìjíríà ṣiṣẹ́, pàápàá jùlọ wàláì. Mo ń sọ pé àwọn bàbá yìí o, bàbá Tinubu ò sùn lórí ìrìn àjò àwọn àjì gbogbo òsùn. Bàbá yóò mú un parọ́ ni.
Àwọn aráàlú kan máa ń sọ nǹkan kan pé.
Olóògbé àwọn gbé fóònù náà ni pé àwọn gbogbo ọ̀nà gbogbo tọ́lọ̀ máa fi lágbára, àwọn gbọ́dọ̀ káwọn èèyàn jáde sẹ́. Wọ́n gbọ́dọ̀ dàbí àwọn ọmọ síbọ̀kì. Àkọ́kọ́ Ọlọ́run torí wọn tó ń ṣe fún Jonathan gbà ẹ̀, mo tún sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe fún bàbá.
Wọ́n fẹ́ járáǹkì ìjọba bàbá.
Jẹ́mi bàbá Tinubu yìí kù fún wa dáadáa.
Èyí ò ní pé àwọn ọmọ tí wọ́n kọ́ yẹn.
Mo dẹ̀ fi ń dá yín lójú bàbá. Ẹ rí i pé níjọba bàbá Tinubu yìí ní ogun bandits yóò dópin pátápátá pátápátá. Èmi ni mo mọ nǹkan tí mò ń rí.
Ó fi ń dáwọn èèyàn lójú bẹ́ẹ̀.
Tí bàbá Tinubu bẹ́ẹ̀ ni mo sọ, mo fọlọ́ ń búra.
Ogun bandit ó dópin.
Níjọba bàbá Tinubu yìí, ogun bandits ó dópin pátápátá. Ẹ rí i pé gbogbo ẹ tí ó ti ń ṣe kulẹ̀ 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 báyìí.
Ìwọ ń sọ pé ó ní ọsàn kankan lálẹ́ àná, ó ní pẹ̀lú ògùn ọlọ́ngbà tí ó bá dá àwọn àsìkò kan, ó ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lọ roko rẹ̀ láago 1 òru, ó ní yọ̀mọ̀ mọ́kọ́ àtàdá yọ, kò ní sí kí ló ń ṣe ń bẹ̀ o.
Kẹ́kọ̀ọ́ ní ṣẹlẹ̀ níjọba bàbá Tinubu yìí láti ọ̀rọ̀.
Níjọba bàbá Tinubu yìí náà.
Ọlọ́run ló máa rè lọ.
Ẹ bí wọ́n ṣe wí, bí wọ́n ṣe wí.
Ṣe ti ń lọ pẹ̀lú DSS ní o, sójà ní o, director of IG, gbogbo wọn pẹ̀lú plan tí wọ́n ní lẹ́tọ̀ọ́ àwọn nǹkan security náà ti nílẹ̀ o, tẹ́mi fojú rí tí mo dẹ̀ confirm tí bàbá Tinubu dẹ̀ ti ṣètò gidi síbẹ̀.
Ọ̀dà, mo fẹ́ sọ nǹkan kan.
Ti jẹ́ bandit mọ́ láìpẹ́ yìí.
Bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, àwọn kan mọ̀ sọ pé kìnìún bí arrangement mọ̀ ni pé ó yẹ kájọ àgbáyé ó ṣèwádìí lórí àwọn ọmọ.
Ẹni tó sọ pé arrangement nìyẹn, bí kò fẹ́ evidence ẹ̀ lẹ̀.
Wọ́n láwọn tí a pa wọ́n ní àrí fídíò rẹ̀, wọ́n láwọn ọmọ tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ní a pa àrí fídíò rẹ̀, àwọn tí wọ́n ní a kó àwọn mẹ́jọ yẹn wọ́n.
Tá a bá fi ọ̀pọ̀lọpọ̀ fídíò síta, wọ́n ní ṣé wọ́n yẹ kó máa fi irú fídíò yẹn síta. Bẹ tó bá jẹ́ pé tá a bá release ẹ̀, wọ́n máa sọ di tribalism pé ẹ kìnnìkan kìnnìkan yẹ kó yé ju mo ṣe sọ síta náà. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run pé ìjọba bàbá Tinubu lógun bandit ó dópin.
Kábíyèsí Olódùmarè.
Burúkú lẹ tó lè sọ pé bàbá Tinubu ló arrange, olórí burúkú ló máa sọ pé federal government ló
Òde òde pẹ̀lú ọ̀rọ̀ rẹ o, òde pẹ̀lú ọ̀rọ̀ rẹ o, ó ti tó bá
Olórí ọ̀rọ̀ ni mo ń sọ fún yẹn náà. Wáyé tí yẹn máa jókòó tọ́ dẹ̀ máa ronú pé federal government ló arrange pé kí wọ́n lọ jí àwọn school àwọn kéékèèké.
Ẹ kálukú ní kálukú ẹ̀.
Lè ṣe kíkí ni wọ́n bá lè ṣe, ṣé kí wọ́n lè fi yìn wọ́n ní, àbí kí sáwọn àwọn kéékèèké tó ń jí gbé sáwọn náà fẹ́ dìbò fún wọn ni? Àwọn yóò ní ẹ wọn sọ pé wọ́n jẹ́ àwọn àgbàlagbà gbé, àwọn kéékèèké náà jí gbé. Federal government máa wá sọ pé kí wọ́n lọ jọ fún kíni? Ẹ tó bá ní ọ̀pọ̀lọpọ̀ yẹn kó ronú pé bàbá Tinubu lọ arrange irú nǹkan báyẹn, wèrè yẹn ló lè ronú irú yẹn báyẹn náà.
Ọ̀dà ọ̀dà ọ̀dà.
Mímọ̀ dọ́dọ̀ Ọlọ́run pé ọwọ́ bá àwọn tó ṣiṣẹ́ yẹn, ọwọ́ bá àwọn ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó ju bí mo ṣe rò lọ.
Ọwọ́ bá àwọn ju bẹ́ẹ̀ ṣe rò lọ, yóò bá bẹ́nu wọn pàápàá.
Ó ti tán, má sọ nǹkan kan mọ́. Òde o, òde o, ìdí ẹ máa wí pa ọ̀rọ̀ rẹ nu.
Ẹ ṣé, mo dúpẹ́. Point mẹ́ta kí mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho àti bàbá Kọ́lá Olóòtú sọ. Ẹ rí i pé nígbà tí bàbá Kọ́lá Olóòtú bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, àwọn presenter yìí wọ́n máa ń tí ọ̀rọ̀ sí yàn lẹ́nu. Ẹ gbọ́ tí olóyè Igboho sọ̀rọ̀ kọ́ sọ ní táwọn ń ṣe làwọn mọ̀. Èyí tí bàbá Kọ́lá Olóòtú ń ṣe tí olóyè Sunday Igboho lẹ́nu yẹn, olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ púpọ̀ nípa ẹ̀. Ẹ gbọ́ tí olóyè Sunday Igboho sọ ni pé àwọn lọ rescue àwọn kan lókè o, báyìí báyìí báyìí, àwọn sẹ́yìn rescue wọn tán ni. Olóyè Sunday Igboho rescue ni àwọn tẹ́lẹ̀ mọ́ kólóyè Sunday Igboho mọ́ yìí, àwọn wábìlì òsè ní bàjẹ́ táyé pé negotiation ni ìjọba, pé negotiation ni ò ní jẹ́ kí ìlú ó bàjẹ́. Ìjọba lẹ́jọ́ àti negotiate. Òṣèlú tó wà ń bí bí wọ́n ṣe mú bandit ìròpọ̀ yéjọba. Ìgbà tó sọ̀rọ̀ lọ síwájú, ẹ rí i pé bàbá yìí ló ń ti ọ̀rọ̀ sí lóye lẹ́nu pé ẹgbọ́n àwọn kan sọ pé, ẹgbọ́n àwọn kan sọ pé nítorí yóò lóye ni pé lẹ́nu ìgbà tó lóye Sunday Igboho bẹ̀rẹ̀ yìí, àwọn ti mọ iye àwọn táwọn ti rescue pẹ̀lú team wọn. Ẹ mọ̀ kó rọ tẹ̀yìn oníjọba, ẹ mọ̀ fi bò tọ́tọ́ lóye Sunday Igboho gbé dání, ẹ mọ̀ fi bàjẹ́. Ẹ rí wọ́n tún padà sọ̀rọ̀ débi pé àwọn kan sọ wípé Tinubu arrange ẹ̀ ni. Kò possible kí Tinubu arrange irú nǹkan báyẹn náà. Tinubu àní kó lọ́mọ jẹ́ àwọn ẹni tó ń sí president lé lórí gbé. Ọ̀rọ̀ dídìrín ni, ọ̀rọ̀ ẹni tí ò lọ́pọlọ rárá ni.
ISWAP ti wà kí Tinubu tó dé. Òsì ISWAP tó ti wà tí Tinubu tó dé ní Tinubu ní àṣẹ pàdé àpòpọ̀ mọ́ pé kí wọ́n mọ jẹ́ àwọn ọmọ tó ń jẹ́ president lórí gbé. Àwọn tó ń ṣiṣẹ́ yìí, ó dẹ̀ lè mọ̀jà àwọn Tinubu rárá. Gbọ́dọ̀ ní president ìlú torí ẹ̀ bá pé yóò wá sọ pé ya kó lọ́mọ jẹ́ àwọn ọmọ ìlú òun gbé tó kó fẹ́ bàbá ìjọba ẹnìkan jẹ́. Ṣèyí Mákindé tó sì jáde, òun náà gọ̀, òun náà gọ̀. Ó rí i pé rescue, rescue, rescue ni wọ́n ń pariwo. Òun sì ti rí i pé kòkòndùn tí kinní yìí tó gbé wáyé kò jọ rescue, release ni. Lónà fi sọ̀rọ̀ pé à kí àwọn international, àwọn kí ló pé tó yẹ bí international bodies, kí wọ́n á dá sí, kí wọ́n bá wọn investigate ẹ̀, ipe torí eléyìí kọ́ o, torí kí mi bá ṣẹlẹ̀ ni.
United Nations.
Àwọn United Nations, kí wọ́n dá sí torí kí mi bá ṣẹlẹ̀ ni. Ẹ bá wa dúró tí táwọn oníwèé ìròyìn, àwọn oníṣèlú tó ti pa fún wa, wọ́n máa wọn kan ń bẹ̀, kódà Yorùbá gangan náà mú ń bẹ̀, kódà Ìgbò ẹ Christian gan wà ń bẹ̀. Ẹ wá dúró ìtàn ìsọ fún wa. Tẹ́pẹ́ investigation àwọn tí wọ́n jiyàn gbé, ọ̀tọ̀ ní investigation yẹn, but táyé pé ọ̀rọ̀ àwọn tí ẹ negotiate tí wọ́n release lẹ́fẹ́ sọ, ẹ̀yin fúnra yín mọ̀ wọ́n. Kí làwọn parọ́ tọ́ra wa jẹ fún? Bí àwọn tó bá wà nílùú òkè táwọn ò bá láyè sáwọn kan táwa rí, ẹ̀yin fúnra yín mọ̀ wọ́n. Sẹ́yìn tí Gumi bá ṣe meeting, ẹ̀ bá Gumi negotiate, ẹ̀ lè mú Gumi. Ẹ wá lọ́kà àwọn ọmọ kan kínú gbó, ẹ wá lọ́kà àwọn kan pé ẹ amú Yorùbá kan alábádìtì ni, amú Mustapha kan alábádìtì ni. Àwọn táyìn bá negotiate, kí làwọn? Òṣèlú tí wọ́n ń ṣe ní DC security ààrẹ pọ̀lọpọ̀, ṣùgbọ́n ẹjẹ́ àmọ́ sẹ́nu kù lórí ẹ̀ka mọ́ síbẹ̀ nípa àrí. Ṣùgbọ́n èyí tó ń dùn èmi ni pé olóyè Sunday Igboho bí oye sọ̀rọ̀ yìí ní ìsìn báyìí, ó tún lè jẹ́ pé ibi tó ti lọ rescue àwọn èèyàn ni wọ́n tún wà. Àwọn lọ rescue ni, tá a sì rí evidence pé wọ́n lọ rescue. Wọ́n wá fẹ́ fi irọ́ tiwọn, wọ́n fẹ́ fi ba òtítọ́ tó lè Sunday Igboho gbé dání. Tó dùn mí jù nìyẹn. Kó ló mọ parú ẹ̀ lọ, ẹ ṣe kó lè Sunday Igboho káwọn ọmọ iṣẹ́ tí wọ́n lọ. A sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè torí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé Olóyè Sunday Igboho content ni, òun parọ́, òun ṣe òun kékeré kan ni. Èmi mọ̀ pé ìtọ́lẹ̀ Sunday Igboho sọ wípé àwọn ọmọ yìí yóò jẹ́ rírí ìbẹ̀rù lè Sunday Igboho ó kún tó jẹ́ kí àwọn tó wọ́n lọ bá wọn negotiate, kó bá wọn negotiate pé ẹ sá ka wọn mọ́lẹ̀. Ìbẹ̀rù lè Sunday Igboho tó ìbẹ̀rù lè Sunday Igboho pé à bó bá káwọn ọmọ ilẹ̀, Sunday Igboho yóò lọ fún gba yẹn ga o, Sunday Igboho lọ gbọ́dọ̀ bá wọn o. Torí látijọ́ yìí ní ìsìn báyìí àti rẹ̀ ní kankan ipe kẹ̀tì ẹ̀ wá ń sọ pé à wọ́n wọnú gbó, ipe wọ́n lọ bá wọn. Àìgbà tó lè Sunday Igboho tó dé tọ́tọ́ gbèrò ẹkùn lẹ̀ ipe ya o, ẹja mọ̀ wọnú gbó, wọ́n sì tó gbèrò ẹkùn lẹ̀ lórí Sunday Igboho ti ń ṣe. Kálukọ́ lọ́wọ́ ẹni tó rí tó mọ́jú èèyàn ní ìwó bí àwà ẹni tọ́mọdé òsì mẹ́tí ìyàwó rẹ̀ síbẹ̀ tó yìí fara rẹ̀ lẹ̀. Ṣùgbọ́n àwọn àti àwa tá a jẹ́ blogger gan, ìṣòro pọ̀ nù àwa náà. Nínú àwọn blogger gan, oní ìṣòro ti pọ̀ jù. Ìṣòro ni pé ìjọba ti mọ bóyá ń ṣòṣèlú wọn lọ́tọ̀, ẹ tí wàá fẹ́ mú òṣèlú wọn, ẹ tí wàá fi tapo sí ààlà Sunday Igboho ní tó ń dùn èmi jù nù. Ẹni tí ò gbowó ẹnìkan kó tó jáde, kò ẹnìyẹn kò ránṣẹ́, kò sí pé bóyá ẹni ó wá gbé torí pé ó fẹ́ gbé fún mílíọ̀nù ló ṣe jáde. Nígbà tó wọ́n sì release àwọn ọmọ, àwa táwa mídíà tí wọ́n jẹ wá ní táyé pé ìjọba jẹ wá ní ìdáhùn sí ìbéèrè wa pé bó o ni wọ́n ṣe release àwọn ọmọ yìí, ẹ fún wa ní full details. Ẹ sáré kó wọ́n lọ rescue ni, ẹ tún mú àwọn sójà kan, bóyá wọ́n kú bóyá wọn ò kú ni, ẹ tún sáré lọ mú nítorí wọn wá, ẹ wọ́n pa wọ́n lójú ogun, ẹ fi ń deceive àwọn èèyàn. Àwọn sì tún béèrè pé a ké bóyá ni wo ò dùn pé wọ́n release wọn o, àdúpẹ́ o, pé àwọn tí ẹ̀kọ́ save life náà. Ṣùgbọ́n ìjọba bó o ni ó ṣe jẹ́, àwọn èèyàn tí wọ́n, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n dà wá bí ẹni pé àwa lọ̀tá aráàlú, àwa lọ̀tá ìjọba. Ẹlẹ́mìí ọ̀tẹ̀ tí wọ́n rí wa bí ọ̀tá olóyè Sunday Igboho.
Torí àwọn aṣẹ́dá àwọn blogger yìí, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti gbé, wọ́n ti fi pé release àwọn ọmọ yẹn, wọ́n ti gbé kó olóyè Sunday Igboho lọ́rùn kí á àlẹ́ nǹkan tó ṣe fídíò, ó lọ káṣọ ogun sí olóyè Sunday Igboho lọ́rùn nítorí olóyè Sunday Igboho ló wà láàrin yẹn. Wọ́n pé ó láwọn ìjọba ara wa sọ sójà fún olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ó wá lead team, ó wá lọ gbé fídíò jáde, ó sọ olóyè Sunday Igboho ló wà láàrin yẹn. Wọ́n wá sójà fàlàyé fún olóyè Sunday Igboho, wọ́n tún wá sọ sójà fáwọn yòókù ẹ̀kọ́ yòókù náà. Ó ní bó ṣe ṣe tẹ́fì lọ rescue àwọn ọmọ yẹn nìyẹn. Ṣùgbọ́n bí bàbá yìí ṣe ń tó ọ̀rọ̀ sí olóyè Sunday Igboho lẹ́nu gbẹ́ pé olóyè Sunday Igboho àbíṣẹ́ tí wọ́n náà ní pé fẹ́ lọ rescue àwọn ọmọ, kò pọ́sí kò olóyè Sunday Igboho wá sọ pé irọ́ o, ààrẹ wọn àwọn rescue wọn, wọ́n release wọn ni o, ìyẹn ò possible. Ṣùgbọ́n àbáyé mọ̀mọ́ tí ọ̀rọ̀ yẹn sí wọn lẹ́nu, kí wọ́n tí ọ̀rọ̀ yẹn sí olóyè Sunday Igboho lẹ́nu, ó tàn ti torí ní tó mọ́ dùn mí nìyẹn pé tá a bá ti wá wá sí mídíà, tá a ti wá open pé à ní tẹ́ ẹ̀sìn tí wọ́n táwọn yẹn sọ yìí kò rí bẹ́ẹ̀ o, wọ́n àmọ́ dáwà yẹn bí minority pé eléyìí kí ni sọ, kí ni eléyìí mọ̀ lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ àwọn tẹ́ ẹ rí àwọn bàbá Kọ́lá yìí, àwọn kékeré ló mọ̀ kẹ́kẹ́, wọ́n mọ̀ kẹ́kẹ́ pọ̀rọ̀ ẹgbọ́n tí bàbá Kọ́lá sọ. Ṣùgbọ́n àwọn tá a rí tẹ́ pé nígbà tá a ti rí kùkùn dọ̀rọ̀, ìwọ̀nba tá a bá rí náà láàmú wá sí mídíà àtẹ̀yìn yóò gbọ́. Níwọ̀nba táwa rí ńgbà yẹn la fi sọ pé à kíní yìí kò jọ rescue o. Tí wọ́n bá náà fẹ́ lọ rescue, irú àwọn nǹkan báyìí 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 gbúdọ̀ ṣẹlẹ̀. Wọ́n lọ rescue, ok, tákàn fẹ́ lọ rescue, àwọn sójà ń kó wọn bọ̀, àwọn bandits wà ń bí, àwọn ISWAP wọ́n wà ń bí. Nígbà tí wọ́n ti ń bọ̀, àwọn ISWAP yóò lọ pàdé wọn ni. Tó máa ń gbọ́ tako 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 tako, ṣẹlẹ̀ àwọn tí wọ́n rescue síbí gan, Àwọn tí wọ́n kidnap síbí gan, tó ti ń gbọ́ tako tako, táwọn tó sì dúró tí wọ́n ṣe lọ́ yìnbọn tako tako, ṣẹlẹ̀ àwọn tí wọ́n kidnap yẹn, òun kálukú mórílé gbólẹ̀ ẹ̀kọ̀ kan ni, ẹnìyẹn kò ní kiri àwọn tí wọ́n ìdílé tí wọ́n sọ pé bóyá wọ́n padà, bóyá pàtẹ wọn, àwọn sójà wa padà pa àwọn bandits gan, wọ́n á fẹ́ padà rí wọn kó, wọ́n lọ mọ ewọ́n nu gbólẹ̀ ẹ̀kọ̀ kan ni, torí kálukú ó ti fọ́nká.
Àwọn tí wọ́n kidnap. Ẹ̀yìn ọ̀sẹ̀ kan lẹ́lòmí ò tó délé.
Àbí kẹ́yìn òde lẹ́yìn oṣù kan lẹ́lòmí ò tó rí ọ̀nà. Àwọn ọmọ tí ó ti kú nugbó wà, tó ráwọn ọmọ kékeré ni wọ́n, ìnímọ̀ ìlọ́mọ kékeré nínú gbó, àwọn tí ó ti kú nugbó wà. Torí nígbà tí gbọ́ pé tàkùtàkù ti ń lọ, wọn kálukú yóò fọwọ́ fọ́n di gbàdàgbé ni. Nígbà táwọn pé wọ́n lọ rescue, gbogbo táwọn àwòrán pé kárí nìyẹn. Mo dẹ̀ sọ mo sọ fídíò yẹn nígbà tí ẹgbẹ́ yẹn sẹ́ni fídíò yẹn sí mi, wọ́n sẹ́ni pé táwọn lẹ́yìn wọ́n tó ní pé mo ò rescue wọn, ìmọ̀ rìlí pé wọ́n pé tí wọ́n tó ní wọ́n release wọn ni pé kò jọ rescue. Ẹgbẹ́ yẹn sẹ́ni sí mi yẹn pé táwọn ló yá, wo fọ́tò yìí, wo fọ́tò yìí, wo fọ́tò yìí, wo fọ́tò yìí, sójà tí wọ́n pa gangan ni kíni kankan kan, fídíò mọ́ yẹn rescue wọn ni. Ibẹ̀ láti sọ pé ẹ kàn sún àwọn èèyàn ní mọ́tò, ẹ sọ fẹ́ sí lọ kó wọn nu gbọ́, sọ fẹ́ sún wọn nu mọ́tò, ẹ wá sọ bá àwọn kan ṣe ń gorí omi tẹ́ ń gorí yan ni, ẹ wá ṣùtù fíìmù. Àwa ti ẹ̀ dúpẹ́, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ àwọn tí Olódùmarè fi jíǹkí wa, gbogbo àwọn jagunjagun lẹ̀ Yorùbá. Àdúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho, jagunjagun ni wọ́n. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ lẹ̀ Yorùbá. Àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ Ìbà Gani Adams náà, àdúpẹ́ lọ́wọ́ yín. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilé ẹnì kankan ò ní dàrú, ọ̀nà ò ní dàrú. Èyí táwa rí ẹ̀mú wọn pẹ̀lú láyé tèmi, òtítọ́ lèmi mọ̀ sọ. Èyí táwa rí làwa sọ, àti mo sì mọ̀ pé òótọ́ mi ò ní pa mí. Torí gbà tí mo ṣe fọ́nrán tí mo kọ́kọ́ ṣe wọn, àwọn comment táwọn èèyàn tọ́pọ̀lọpọ̀ comment kò sí káwọn èèyàn gan lè wò ó. Ṣùgbọ́n tó wá fẹ́ wo fọ́nrán náà nígbà tí mo ṣe fọ́nrán náà, ó lẹ̀ wò lójú screen yẹn, fídíò yẹn mo ṣe bí i 6 days ago, ó lẹ̀ wò lójú screen yẹn tí mo sọ̀rọ̀ nípa bí ó ṣe ṣẹlẹ̀ gangan, nípa eléyìí tí mo sọ pé eléyìí ṣe rescue wo, release lélẹ́yìí. Mo sì rí àsìkò ìdúpẹ́ lọ́wọ́ àwọn kan táyé pé àwọn yẹn wọ́n lẹ̀ mọ́ mi lẹ́yìn bíi àwọn yẹn lẹ̀ mọ́ mi lẹ́yìn bíi fọ́ọ̀rùn ni. Àwọn lára àwọn olólùfẹ́ mi tí wọ́n súnmọ́ mi pọ̀, tó nífẹ̀ẹ́ ta Ọlọ́run pọ̀, táyé pé àwọn yẹn sọ pé ah, Tani Ọlọ́run. Kódà ẹ̀gbọ́n kan tó lọ kọ́ bẹ̀ pé Tani Ọlọ́run, that is why I like you, I like why I like your analysis. Èmi ó wà pẹ̀lú tí mo rí ni, mo lè mọ sọ pé ó lè mọ́ correct o, ṣùgbọ́n àbá tèmi rí tèmi ò sì ní parọ́ láéláé. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ fẹ́ kí torí pé ọ̀pọ̀lọpọ̀ blogger ti lọ sórí media, wọ́n ti ń gbé pé ah, wọ́n lè rí àwọn sójà lọ rescue, wọ́n tàbọn kébí ọkọ̀ sáré wá sórí media, ee wọ́n ti rescue o, wọ́n tàbọn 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 tàbọn, kí wàá mọ fáwọn èèyàn ní ìròyìn òfegè tá a sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wà nílùú òkèèrè tí wọn ò sí nílé láti mọ tí ń ṣẹlẹ̀ nílé. Táwọn àwa tó máa ń wò pé àwọn ilé wà nílé, táwọn tí nǹkan máa ṣẹlẹ̀ àwọn ó pè tó wá nípa láti mọ fún wọn níròyìn òfegè.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi nǹkan kìíní àti kejì ránṣẹ́ sí àwọn tí wọ́n jàjàbọ̀, fún àwọn tí wọ́n kú táwọn ISWAP túlẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń fi nǹkan ránṣẹ́ sí wọ́n láwọn kan ti fáwọn kan mọ́tò. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń ràn wọ́n lọ́wọ́ tẹ̀ ń. A sì dúpẹ́ lọ́wọ́ ikọ̀ òru ẹkùn olóyè Sunday Igboho. Àdúpẹ́ lọ́wọ́ ikọ̀ OPC, Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ikọ̀ ìlú ẹkùn. Àdúpẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ikọ̀ sójà náà, àwọn fíìmù, àdúpẹ́ lọ́wọ́ yín o. Orí tẹ fíìmù ò ní fọ́ ìtẹ̀mí gbòó nídìí fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kojú àìsàn kan àbí kejì tí ń bá yín jà lágbára. Iléeṣẹ́ Renix, àwọn ni wọ́n lóògùn tó kájú ẹ̀ fún wọn tó wá ní ló tó wá ń kojú àìsàn kan àbí kejì. Nọ́mbà tó pọ̀ sí ní Renix lọ́jọ́ fọ́nrán yìí. Orí tẹ fíìmù ò ní fọ́ ìtẹ̀mí gbòó nídìí. Ta Ọlọ́run mo kì í ní àlàbọ̀rú, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.